Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé ti ọjọ́rú, ọjọ́ Wednesday. Ẹ jẹ́ ká kọ́ tọrọ àforíjì. Ní ọjọ́ Ajé, ètò yóò lè wáyé nítorí kùdìẹ̀kudiẹ kan tó ṣẹlẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé eré tá a kò lọ́nà náà ló jẹ́ ká pẹ́ àti wá pẹ́ lónìí náà ní àti wá sójú ìwòran yín lọ́jọ́ Wednesday nítorí wàhálà tìyín òun náà là ń bá káàkiri. Tí ẹ kò bá gbàgbé, lórí ètò Ká Sálàyé, a máa ń pẹ̀kẹ́lu àwọn ọlọ́kan-ò-jọ̀kan tó ń ṣẹlẹ̀ láwùjọ. Ẹ̀dùnkún ká tó bọ́ sí orí ètò lẹ́kùnrẹ́rẹ́, orúkọ tèmi ni Adéjọkẹ́ Bákàrè. Orúkọ a máa fojú àlejò wa náà hàn nítorí pé wọ́n darapọ̀ wọlé pẹ̀lú wa ní abala tí a wà yìí, tọ́rọ kópa pàtàkì lóhun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti lágbàáyé, ìyẹn ní ti àwẹ̀ tí ó wà ní ìgboro. Tẹ́lẹ̀ lè láti pé kí bàbá darapọ̀ mọ́ wa lórí ètò Ká Sálàyé. Bàbá, ẹ bá wa kí ara lé.
A kí gbogbo ẹ̀yin bàbá wa àti ẹ̀yin màmá wa, lọ́kùnrin lóbìnrin. A kí pé ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá gbogbo yín àti àwọn ẹlẹ́sìn kejì náà.
Àwọn tí a jọ ń ṣe ètò ní gbogbo ìgbà, àwọn wà ní agodo pẹ̀lú wa. Jagaban wà lórí ètò lónìí. Bákan náà tán ní Ọláìdé, ẹ má bínú, orúkọ yẹn yẹ pé Wednesday Wednesday tonic làwọn fi ń ṣe. Ọláìdé, wọ́n wà pẹ̀lú wa nílé agodo, ìyẹn Èwí, aya Èwí, wọ́n wà pẹ̀lú wa. Jagaban wa, ọkùnrin kan ṣoṣo, àràbà tí mi gbó kìjikìji, Babátúndé Àkàndé, ó wà pẹ̀lú mi nílé agodo. Ẹ ká tó bọ́ ságbá mi ètò, ẹ afẹ́kọ́ fi tó gbogbo wa létí pé a dúpẹ́ fún ìgbé ayọ̀, ìrìn àjò ayọ̀ tí ọ̀gá wa, kì í ṣe ọ̀gá àgbà pátápátá, ìyẹn ọ̀gá wa Stephen Adéwálé, tí wọ́n jẹ́ tí tó wà ní ẹ̀ka ti Kaftan TV Yorùbá. Ẹ à ń ṣègbéyàwó, a fẹ́ lọ ṣègbéyàwó, a fẹ́ lọ mú ìyàwó wọlé, ìyàwó tuntun, wedding of the century, ìyẹn ti láàrin àwọn pẹ̀lú Deborah Kẹ́hìndé, ọmọ tó Kẹ́hìndé tó gbẹ̀gbọ́n, ọmọ Akínwálé. Ẹ ní òpin ọ̀sẹ̀ yìí, tó bá máa fi di ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa kíra pé a kú ayọ̀, ìyàwó ti wọlé pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, àrí ọ̀wọ́ rere níbẹ̀. Atúnikásáré fi tó yín létí ní ti ọ̀rọ̀ ti SIM tí wọ́n ní pẹ́ lè lọ́mọ ẹ̀yin tẹ́ ẹ sọ SIM yín nù, tí SIM yín sọnù, àbí tẹ́ ẹ ṣẹ̀ fẹ́ ra SIM card míì, tán gbégi lé ní December pé kán dá dúró ná nítorí ti ìfún nọ́mbà torúkọ tá fẹ́ sopọ̀ mọ́ SIM wa, yẹn ní NIN tán fẹ́ so papọ̀ mọ́ SIM card wa, tí wọ́n gbégi lé ní December pé kó lọ dúró ná. Wọ́n sọ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá, aládùúpẹ́ pé a ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí, on the 19 ló máa bẹ̀rẹ̀, ìyẹn 19 ní ọjọ́ Monday. Ṣùgbọ́n ìkan lára wa àtàwọn míì pẹ̀lú pété gbọ́, wọ́n láwọn dé ibi tán ti ní káwọn wa máa ṣe registration SIM card àwọn, ṣùgbọ́n táwọn bá bọ̀ ni pé wọ́n láwọn ò tí ì gbọ́ ẹ tẹ̀síwájú, ẹ máa ṣe lọ látọ̀dọ̀ àwọn àjọ tó wà nídìí ẹ̀. Ìyẹn lá ní ká fi tó yín létí pé ẹ̀yin tẹ́ ẹ ní ká lọ máa ṣe registration card wa, kí ní dé tẹ̀ tí ì fi tó àwọn tí wọ́n wà nídìí ẹ̀, àwọn iléeṣẹ́ káàdì, àwọn iléeṣẹ́ alárò àgbéká yìí, tẹ́ ẹ̀ ti kọ̀wé sọ pé kán tẹ̀síwájú? Àwọn èèyàn kàn ń dààmú kiri ni, tọ́nà náà débẹ̀ àwọn ò rí ṣe. Ẹ bá wá nǹkan ṣe sí ilé. Ìkan lára àwọn lé àwọn alábàáṣiṣẹ́pọ̀ wa ní agodo ń bí, ìyẹn o December náà ti jí fóònù ẹ̀, wọ́n jí fóònù, wọ́n jí káàdì, gbogbo ẹ̀ náà jí lọ. Títí di àkókò yìí, kò tí ì ráyè lo káàdì, SIM card ẹ̀, nítorí pé kò tí ì ráyè ṣe registration. Òun náà wà lára àwọn tí ó fojú winá ọ̀rọ̀ pé ìjọba ò tí ì sọ pé káwọn ṣe é, akàngbọ́ nínú ìròyìn ni. Ẹ mọ̀ pé táwọn bá sọ ànígbé sínú ìròyìn yẹn lánàá ká ètè fi tó ẹ̀yìn ara lé létí àtàwọn tí ọ̀rọ̀ náà kàn kán gbé ìgbésẹ̀ ní kíákíá. Ní báyìí o, lórí ètò lénìí, a máa sọ nípa àwọn tí wọ́n ní àwọn fẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn secessionist. Àwọn Biafra ń sọ tiwọn, àwọn ẹ̀yà Yorùbá náà ti gbégbèsè pé wọ́n fẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. A máa sọ nípa ẹ̀. A yẹ tó máa sọ nípa ọ̀rọ̀ ti ààrẹ ti ìlú Chad èyí tó jáde láyé, àwọn ìgbésẹ̀ ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú náà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ká tó wá lọ sí ti ọ̀rọ̀ tí bàbá wa El-Rufai, ní ìyẹn gómìnà ìpínlẹ̀ Kaduna, tó sọ pé gbogbo àwọn darandaran bandit tán pera wọn ní bandit tí wọ́n jí ni gbé, tán gbé ní pa, tán ṣe gbogbo ẹ̀, wípé kí àwọn ẹ̀ṣọ́ ológun kan bọ́ sí inú igbó, wípé àwọn èèyàn gidi ò ń gbénu igbó. Ṣùgbọ́n ká tó ń gbà tí mo kọ́ sọ̀rọ̀ yìí, àlejò wa ní àwọn àgbẹ̀ náà ń gbénu igbó, ní tó túmọ̀ sí pé Tán bá rágbẹ̀ kán má yìnbọn pa. Gbogbo ìgbésẹ̀ tí bàbá náà sọ, ó dá mi lójú pé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọn máa mọ tó máa ṣe lórí ẹ̀. A máa pẹ̀kẹ́ lu ìyẹn náà. A tún máa lọ sí ọ̀rọ̀ tí àwọn JUSUN àti PASAN, ìyẹn àwọn Judicial Staff Union of Nigeria pẹ̀lú Parliamentary Staff Association of Nigeria. Ṣé tẹ́ ẹ bá gbàgbé, wọ́n yanṣẹ́lódì lọ́wọ́ látàrí nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ ìjọba tí wọ́n ti dá wọn lóhùn. Gbogbo eléyìí àti tó tẹ̀lé òun la máa pẹ̀kẹ́lù ní bàjẹ́. Kakọ́ gba abala àti ọ̀rọ̀ àwọn tí wọ́n ní àwọn fẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìhà tí ìjọba àpapọ̀ tó kọ sí. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀, bóyá àlejò wa sẹ́yìn lè máa kọ́ bá sọ ìhà tí ṣé ó tiẹ̀ lẹ́tọ̀ọ́ káwọn èèyàn ní àwọn fẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, páwọn ò ṣe mọ́.
Ọlọ́run ọba ìkẹ́gẹ́ kó máa bá aṣíwájú ayé Ànábì wa Muhammad. Tá a bá ní ká wo orílẹ̀-èdè tá a wà yìí, ibo la wà tí aburú ò sí? Nàìjíríà tá à ń bẹ yìí, aburú ń bẹ. Tá a bá kó ń bẹ, tá a lọ sí Togo, aburú ń bẹ. Tá a bá kó ń bẹ, tá a lọ sí Amẹ́ríkà, aburú ń bẹ. Kò sẹ́bì kan tá a lè dúró tí yóò jẹ́ pé ilẹ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ọba ni kó ṣọ́ wa, kó sì là wá lọ́wọ́ ọ̀tún lọ́wọ́ òsì. Ọlọ́run nìkan la lè dúró tì.
Ẹ bóyá Ṣèkínà tàbí Ọláìdé ọlẹ́, torí àkókò àwẹ̀ tàwa ló wà lọ́kàn ẹ. Àwọn tá à ń sọ nípa ọ̀rọ̀ pé àwọn fẹ́ kúrò lóde Nàìjíríà, ǹjẹ́ ìhà tí ìjọba ń kọ sí, ìhà tó bójúmu?
Ìhà tí ìjọba kọ sí kò ń ṣe bó ṣe yẹ kí wọ́n gbọ́rọ̀ kalẹ̀ ni wọ́n ṣe ń gbé kalẹ̀. Tá bá wò ó, torí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, òun náà ló jẹ́ kí àwọn èèyàn máa pariwo pé a fẹ́ dá dúró, àwa náà fẹ́ ní òmìnira tọ̀dọ̀ wa. Àmọ́ tó bá jẹ́ ìjọba tó ní èròǹgbà àwọn aráàlú nínú ni, tó dẹ̀ níran àwọn aráàlú nínú ọkàn wọn, irú àwọn tó ń pè fún wípé a fẹ́ dá dúró, a fẹ́ ṣe, ó yẹ kí ìjọba pè wọ́n jókòó, kán jọ ṣe ìpàdé tùbínùbí. Kí lẹ fẹ́ ká ṣe? Kí ni ohun tí ẹ fẹ́ kí ìjọba ṣe lágbègbè yín tí ìjọba ò tí ì ṣe? Kí ni ohun tó ń dùn yín lọ́kàn? Kí ni nǹkan tẹ́ ẹ rí tẹ́ ẹ fi sọ wípé ẹ fẹ́ yà kúrò ní Nàìjíríà, ẹ fẹ́ dá dúró? Àwọn ìpàdé tó yẹ kí ìjọba ṣe lélẹ̀ pẹ̀lú irú àwọn èèyàn tó ń sọ pé àwọn fẹ́ dá dúró. Kò ń ṣe kí ìjọba wa máa sọ wípé àwọn tí wọ́n ń pè láti dá dúró, àwọn tí wọ́n fẹ́ sojú ìjọba bolẹ̀ ni, àwọn agbésùmọ̀mí ni, àwọn oníṣẹ́ ńlá abi ni, àwọn oníbàjẹ́ ni. Tá bá wò torí ìpànìyàn lénìí, ìpànìyàn lọ́la, ẹbí wípé agbára tún fì sí ẹ̀yà kan ju ibì kan lọ. Torí tá a bá wo ìjọba tó wà lóde òní, àfi tá a bá fẹ́ da wọ́pọ̀, a rí pé ìjọba fì sí àwọn agbára fì sí àwọn ẹ̀yà kan jù kan lọ.
Ìyẹn náà sọ pé
So gbogbo àwọn nǹkan yìí ló ń mú kí àwọn èèyàn máa, káwọn ẹ̀yà kan máa sọ wípé a fẹ́ dá dúró, a ò sí mbẹ̀ mọ́. Ó wá yẹ kí ìjọba wá pè wọ́n jókòó tòbí nìbẹ̀. Ẹ wo nǹkan tí Yar'Adua ṣe láyé ìgbà tiwọn. Yar'Adua gbé ti ẹgbẹ́ òṣèlú, ó gbé ti sẹ́gbẹ̀ẹ́, ó pe gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú pátápátá. Ọ̀rọ̀ Nàìjíríà lélẹ̀, bí orílẹ̀-èdè wa ṣe máa dá, bó ṣe máa sunwọ̀n, bó ṣe máa tùbàtùṣẹ fún tẹrútọmọ ni. Kò ń ṣe nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú àbí ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àbí ẹlẹ́yàmẹ̀yà. Ẹ jẹ́ ká jọ jókòó, ká jọ fikùn lukùn, ká mọ bí ìlọsíwájú ṣe máa bá nǹkan tó yẹ kí ìjọba ṣe nìyẹn.
Pẹ̀lú nǹkan tí Malam tó sọ, Malam Garba Shehu tó sọ, mi mọ̀ bóyá Babátúndé, ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ṣé nǹkan tó yẹ kó Tó sọ ló yẹ, torí àpé òun ni agbẹnusọ ààrẹ.
Àmọ́ Garba Shehu Kó sọ ló sọ.
Fún ààrẹ. Nǹkan tí ó bá tẹnu ààrẹ, tó bá tẹnu agbẹnusọ ààrẹ wá, ẹnu ààrẹ náà ló ti wá, torí nǹkan ohun tí fèrè ààrẹ fọn fún òun ló ń fọn síta.
Òun ló
Tá a bá sì gbàgbé ní Confab 2014, tó yẹ pé kí ni àbábọ̀ bẹ̀, kí ni ìjẹ́ wọ́n mú nǹkan tó sọ níjọ́ lákòókò náà, ìjẹ́ wọ́n mú lò?
nǹkan tí wọ́n
Tí wọ́n bá mú lò, kí ló fà á tí wọ́n fi mú? Tí tá a bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ owó náà ná sí orí ètò Confab náà, wọ́n náwó lé lórí, àmọ́ àbọ̀ Àmọ́ kókó rẹ̀.
Confab. àmọ́ kókó. Tòbú tó bá dé.
Àwọn nǹkan tó sì ń sọ náà nígbà yẹn náà ni pé ó ń kálukú ẹkùn kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó sọ nǹkan tí wọ́n ń fẹ́. Wọ́n sọ pé nǹkan báyìí là ń fẹ́, nǹkan báyìí ní kíjọba báyìí ní kẹjẹ ká ṣe àwọn àtúnṣe sáwọn òfin kan o, àbí ká ṣe ká fa àwọn kan lẹ̀, ká ṣe gbogbo àwọn kan yẹn náà ń jà pé 1999 constitution tá a láǹ tẹ̀lé yìí, wọ́n ní àwọn ológun náà gbé sílẹ̀. Ara nǹkan táwọn yìí náà ń sọ pé ẹ jẹ́ ká tún ṣe kó dé bá nìyẹn. Gbogbo àwọn nǹkan tí àwọn yìí ń béèrè fún, tó fi jẹ́ pé tíjọba àbá sì wá túnṣe náà sí náà, bí ó ṣe máa wáyé náà ni pé ẹ̀yà kọ̀ọ̀kan máa ní pé àwọn fẹ́ lọ, àwọn fẹ́ lọ.
Bẹ́ẹ̀ tẹ́tẹ́ bá gbàgbé, àwọn ẹ̀yà Ìgbò Biafra ló kọ́kọ́ ń fọn rere tó ń lùlù pé kóyà kóyà, àwọn fẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà àwọn ẹ̀yà Yorùbá náà, wọ́n ti ń gbégbèsè pé àwọn fẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ní tó dàbí pé kò fi bẹ́ẹ̀ dùn mọ́ ìjọba tó wà lóde nínú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu Malam Shehu jáde, ó ní àwọn kò sówó kankan tí ìjọba fẹ́ fún ẹnikẹ́ni, ìpèsè ni àwọn tó ń béèrè ọ̀rọ̀ yìí, wọ́n kàn ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ pínyà láti ẹkùn gbogbo wa, kò bójúmu lákòókò tá a wà, nítorí kò sí ìpínyà kankan, wọn lè kó ìpayà bá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ipò tó fẹ́ gba owó tó pé tó bá ti pariwo, wọ́n á fún wọn lówó, pé ìdí náà fi ń pariwo lélẹ̀. Ó wá ní ìgbépọ̀ Nàìjíríà, unity of Nigeria is not negotiable, kò ṣe pín, yá,
kò ṣe dúnàdúrà lórí.
Kò sí ìdúnàdúrà kankan lórí ẹ̀.
Ẹ bákan náà ní bí máa tẹ̀ ta ló ní ti ọ̀rọ̀ ti ìlú Chad lọ́wọ́ nípa tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Nílùú Chad, a rí pé ààrẹ orílẹ̀-èdè Chad yìí, that's Idris Deby Itno, arákùnrin yìí, ó ti ń ṣèjọba fún odidi 30 ọdún.
Itno.
Ló pẹ́ jù.
Ló pẹ́ jù.
Láti 1991.
Láti bẹ́ẹ̀ ni,
lẹ́yìn ìdìtẹ̀gbàjọba.
Lẹ́yìn ìdìtẹ̀gbàjọba ló ti gbórí oyè. Ẹ fi wá arákùnrin yìí, ẹ wo orílẹ̀-èdè France, ẹ̀pá àwọn náà ló yà pa àwọn kó wọn lẹ́rú, bàbá wọn, bàbá wọn àbí ìyá wọn lẹ́rú. Wọ́n wá ní pé arákùnrin yìí pé akíkanjú ọkùnrin ni. Bẹ́ẹ̀ ni, akíkanjú ni, bí akíkanjú ọkùnrin ni ẹ tó jẹ́ ààrẹ tí ó papòdà yìí. Kéèyàn kan tó lè lọ ààrẹ orílẹ̀-èdè kó lọ kojú, bẹ́ẹ̀ ni, kó tún wá ó lọ kojú àwọn bẹ́ẹ̀ ni, ló lọ kojú wọn.
Ó fi fọ́nrán ẹ̀hún gbà yẹn tó tẹ̀lé wọn lọ, tó wọ aṣọ
Ó fi àpẹẹrẹ kan lélẹ̀ náà ni pé gẹ́gẹ́ bí ààrẹ kárẹ̀ wá jáde síta pé àwọn ààbò orílẹ̀-èdè bẹ́ẹ̀ ló ṣáájú àwọn ológun lọ gẹ́gẹ́ bí ológun.
ó ṣáájú àwọn
Irú àpẹẹrẹ ló fi lélẹ̀. Àgbàlagbà náà sì ló náà, ó ti lé ní ọmọ 68 years kó tó wá sọ pé tí ó sọ pé ọ̀dọ́ ní wọ́n sọ pé ọ̀dọ́ òun, ọ̀dọ́ màá sá.
Ọ̀dọ́ náà ṣe ni,
bẹ́ẹ̀ ni, ọ̀dọ́ náà ṣe ni, bẹ́ẹ̀ ni, ọ̀dọ́ náà ní 68. Irú ìgbésẹ̀ yìí, a rí pé ìgbésẹ̀ tó wọ́n ẹ tiẹ̀ orúkọ tó ń fún wọn tó pé the great survivor. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí
Lẹ́yìn tó papòdà ni wọ́n wá gbé òfin kónílé gbélé kọ́lọ́nà máyẹ̀nà kalẹ̀ ní orílẹ̀-èdè náà. Bẹ́ẹ̀ ni wọ́n ti gbogbo àwọn ẹnubodè, yes, tó wọ orílẹ̀-èdè wọn.
ẹnu olóró Ó máa ní ìdí náà fi ṣe.
Torí wọ́n ti sọ pé kí wọ́n tètè yan ààrẹ tó jẹ́ ààrẹ àwa lára wa tí èsè pé tó lógun.
Ṣẹ́tẹ̀rì, ẹ̀kọ́ ńlá ló jẹ́ fún gbogbo wa, because tá a bá ní ká wo ní ayé àwọn òjíṣẹ́, ẹ rí pé Ọlọ́run sọ̀rọ̀ kan ní Suratu Saf, ó ní àwọn kan ń bẹ tó já sí pé wọ́n fi ẹ̀mí wọn sílẹ̀ tí wọ́n fi jagun sójú ọ̀nà, wọ́n sì kú síbẹ̀. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, yuhibbu lesna yuqatiluna fi sabilillahi saffan, ó dàbí blọọkù tàtó ní lẹ́gbẹ̀ẹ́ra wọn, wọn ò ní ṣèṣirò kan tó wọ ọ̀dọ̀ ẹ̀mí náà tí wọ́n fi gba lẹ́tà dùnú. Eléyìí ká wò náà, kó didi olórí president kó fi ara ẹ̀ sílẹ̀.
president,
Ẹ̀kọ́ ńlá ni fún gbogbo wa.
Mọ́tò jàgàjàgà iná jọgbọ́n ó ṣù ẹ̀ gbà yẹn.
Ẹ jẹ́ ká wò ó.
Gbogbo àwọn olórí
Ṣùgbọ́n mo fi sọ wípé láyé tá a wà lẹ́nu òtítọ́ ti kú bó ti gbà ṣàìsàn, ṣùgbọ́n bó ti lè rí wọn wọlé dè wá àkíyèsí gbà. Ọ̀pọ̀lọpọ̀ àtàǹṣe ìjọba lẹ́ni àṣẹ nítorí aráàlú, nítorí ara wa ni, nítorí nǹkan tá a fẹ́ jẹ, nítorí nǹkan tá a fẹ́ ná, nítorí ká máa bọ̀ kí gbọ́ ẹ máa dìde pé láńgbájá ló ń bọ̀ yìí, ló ń bọ̀, nítorí kí ni tá a bá fi ọ̀tún àtòsí tá a fi kó gbogbo ẹ̀ náà jọ, ibo lápadà fi sílẹ̀ náà, àtẹnigà àtẹnikù ìbẹ́sẹ̀ mẹ́fà náà ni ẹja fi lè ṣe ẹ̀kọ́ ńlá.
Ó dà pọ́dún tó kọjá, àbọ̀dún ọdún 2 sẹ́yìn, àbọ̀dún tó kọjá ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ tí mo tẹ báyìí bí mo yẹ gbọ́n pa ikú arákùnrin ẹ̀yìn àwòrán ẹ̀, ó kàn tún wá bó ṣe ń sọ̀rọ̀, ó jókòó pẹ̀lú àwọn ológun nígbà tó ṣe kíní kan.
Kò pẹ́ tí wọ́n tún un sórí ipò gẹ́gẹ́ bí ààrẹ ọjọ́ ajé, òun náà ló tún.
Gbogbo ààrẹ tó bá lè ṣe bẹ́ẹ̀, ìlú kò ní sí wàhálà, kò ní sí pé ọ̀tún fẹ́ lọ, òsì fẹ́ lọ, kíní kan fẹ́ kíní kan, because wọ́n rí pé dájúdájú ẹni yìí ó gbìyànjú, ó fi ẹ̀mí ara ẹ̀ lẹ̀. Ẹ wò ó nà láti nǹkan bí 30 ọdún, 30 ọdún, ẹlòmíín ṣọdún 4 péré kò rí ṣe, ó dàrú mọ́ lọ́wọ́. Ẹ wá wò àtúwáyé kó dàrú mọ́ náà lọ́wọ́ ni wọ́n ti lè kó mẹ́ta.
Bẹ́ẹ̀ ni wọ́n lè Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba fún ìgbé ayé tí àwòkọ́ṣe àti àrítọ́kasí èyí tí ààrẹ orílẹ̀-èdè Chad tí ó lò, pàápàá jùlọ nípa pé ó ṣáájú àwọn ẹ̀ṣọ́ ológun lọ sí ibi ogun.
kó. Ẹ̀kọ́ ló jẹ́ fún gbogbo wa o.
Ọlọ́run bá wọn tó ní tí wọ́n gbẹ́sẹ̀ lé, nítorí pé ètò òbò ó ń bọ̀ lọ́nà àti ìmọ̀ bọ́ yẹn fẹ́ ṣe báyìí lẹ́yìn tí bàbá ìpapòdà, ṣùgbọ́n gbogbo ìgbà tí ó bá tákòókò bá tó láti ṣe, Ọlọ́run á bá wọn ṣe. Ká tó lọ sílé agbára fún ìdánudúró ráńpẹ́, ẹ jẹ́ ká fi tó wa létí nípa ti àwọn ìbéèrè tá a nà sórí afẹ́fẹ́ fún àwọn aláwẹ̀. Àwọn ẹ̀bùn ti wà níkàlẹ̀ tó yẹ pé bá a ṣe tó gan, kò sẹ́ni tí kò ní dọ́dọ̀ ẹ̀, ò bá wà lẹ́kọ̀ọ́, bá má sí lẹ́kọ̀ọ́.
Ẹ̀bùn àkọ́kọ́ tó ti jáde, ó wá látọ̀dọ̀ ìmáàmù àgbà Agélété Ìkòyí, ìyẹn ní ìpínlẹ̀ Èkó bíbà. Ẹ̀yẹn bàbá wa ọ̀nà wà náà wà nílé agbára pẹ̀lú wa nílẹ̀ agbóro pẹ̀lú àtàjọ sọ̀rọ̀, ìyẹn Sheikh Imam Jamiu Asante Asọ́bẹ, Asọ́bẹ.
Asọ́nbẹ.
Àwọn ni wọ́n fún wa ní ẹ̀bùn fún ìbéèrè àkọ́kọ́ wọn tán gba ìbéèrè àkọ́kọ́, ìyẹn tá a béèrè pé òpó ìsìláàmù mélòó ló wà. Ẹni tó gbà á láti ìpínlẹ̀ ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó ni ó ti jáde. Ìbéèrè yòókù a máa nà sáfẹ́fẹ́ fún yín. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Tẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ wa, àwọn tá a ti pẹ̀kẹ́lù ní abala tá a wà yìí, ó ní í ṣe pẹ̀lú ti ọ̀rọ̀ àwọn tó fẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà láti ìlà oòrùn ni àti ìwọ̀ oòrùn ni o, gbogbo olùtọ́ ń lù pé kó yá kó yá fórílẹ̀‐èdè Nàìjíríà. A ti pẹ̀kẹ́lù ẹ̀, a ti fẹnu kò lórí nǹkan kan pé ó yẹ kí ìjọba kí wọ́n tẹ́tí sí nǹkan tí aráàlú, bó tẹ̀ jẹ́ pé Malam Shehu Garba tó jẹ́ olùrànlọ́wọ́ olùgbọ̀wọ́ àgbà fún ààrẹ wa President Muhammadu Buhari, ó ní pé àwọn tó fẹ́ gba owó òun ni wọ́n dúnkokò pé wọ́n lè halẹ̀ má ààrẹ wa. Bákan náà la sọ nípa ti ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè Chad ètò kú tó papòdà ní kòpẹ́kòpẹ́ yìí, pé ẹnubodè wọn wọ́n ti ti pa, òfin kólégbélé wọ́n tún wà ní ìlú náà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ síbẹ̀, àfilẹ̀ ètò ilé ti kẹ́ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ní báyìí o, ní ti ọ̀rọ̀ àwọn ẹ̀ṣọ́ àwọn bandit tí wọ́n àtàwọn ẹ̀ṣọ́ tí wọ́n ń gbéná wojú ara wọn, gómìnà wa ní ìpínlẹ̀ Kaduna ó ti sọ kinní kan, ní pé kọ́ máa yanjú wọn ni. Ǹjẹ́ ojú wo lẹ fi ojú wo yẹ wò lẹ fi wọlé?
Ẹ bàbá wo náà, ọ̀rọ̀ àwọn bandits yìí tí wọ́n gan ti fẹ́ máa fojú kẹ̀kẹ́ ju tàwọn Boko Haram lọ. Ọ̀tọ̀ ní Boko Haram, ọ̀tọ̀ ní bandits.
Wọn ti rí Boko Haram rárá.
Nísìnyí àwọn kan tó ti fẹ́ máa borí àwọn Boko Haram. Bandit kan máa ṣekú pààyàn níbí, ṣekú pààyàn lọ́hùn. Ó ti pẹ́, ó dẹ̀ ti pẹ́ tó ti ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna náà. Nígbà tí wọ́n wá gbé ìfikùnlukùn kan kalẹ̀ lórí bí wọ́n ṣe lè máa fi owó ṣe ìrànwọ́ fún àwọn iléèwé, èyí tí mínísítà fún humanitarian tó gbé kalẹ̀ níbẹ̀ ni gómìnà Nasir El-Rufai ló ti sọ wípé ọ̀nà kan gbòógì láti dáàbò bo àwọn iléèwé, àwọn ọmọ iléèwé, òun ni pé kí wọ́n ṣekú pa gbogbo àwọn bandits tó ń ṣekú pa ní káàkiri yìí. Ó wá pàrọwà sí àwọn ẹ̀ṣọ́ ológun àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n dìde fúyà, kí wọ́n ṣe ohun tó tọ́ lórí wọn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ ni àwọn ẹ̀ṣọ́ ológun ojú òfurufú yẹn, Air Force, ni wọ́n ní. Ó ní kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ju àdó olóró sí gbogbo inú igbó kìjikìji tí wọ́n bá rí níbi tí àwọn bandits sá sí. Ànínú ọ̀rọ̀ ẹ̀, ó sọ wípé kì í ṣe èèyàn gidi ló ń gbé nínú igbó, bó tilẹ̀ jẹ́ wípé kì í ṣe àwọn bandits yìí nìkan náà ló ń gbé nínú igbó, àwọn àgbẹ̀ náà wà bẹ́ẹ̀. Àmọ́
Ọdẹ tó lọ pẹran tó pẹran ní igbó náà wà ń bẹ.
Níbi tọ́rọ̀ wá dé dúró yìí nísìn, àwọn ọdẹ tó bá ń gbé Àwọn ọdẹ tó bá ń gbé nínú igbó, èyí tí wọ́n ti gbọ́rọ̀ yìí báyìí, kó ní kálukú kángára ẹ̀ kúrò nínú igbó, kó bọ́ sí gbòòrò.
Báwo ló ṣe fẹ́ dá wọn mọ̀? Kó bọ́ sí gbòòrò.
Torí Gómìnà Nasir El-Rufai ti Kaduna ti sọ wípé kì í ṣèyàn gidi ló wà ní gbogbo ẹni tó má ti bá nínú igbó, bandit ni, kí wọ́n mọ yanjú wọn, kọ́ mọ ṣe kó wá wọn. Ó ní ọ̀nà kan gbòógì nìyẹn láti dáàbò bo iléèwé.
Ó dàbò tiẹ̀ sọ.
Tá a bá tẹ̀ ní ká wò ó, èèyàn pàtàkì náà ń gbénú gbó tòótọ́, ṣùgbọ́n ẹni tó bá pa ni, kí ló yẹ ká ṣe fún ẹni tó wò ṣùṣùṣùṣù tó pọ̀ mọ́ làkejì rẹ̀? Irú ẹ̀dá bẹ́ẹ̀ ó yẹ kán pa òun náà ni. Nígbà tí ọ̀rọ̀ ti wá rí báyìí ń sìn, àwọn tó jẹ́ ọlọ́dẹ, tó jẹ́ èèyàn pàtàkì, tó jẹ́ àgbẹ̀, kí àwọn náà wọ́n ti gbọ́ ǹsìn kan kù nínú
Wọ́n lọ gbé ọmọ.
Kán kúrò nínú igbó bẹ́ẹ̀.
igbó. So gbogbo ohun tó bá rí ń bẹ̀ o, gbogbo ẹ̀ pátápátá kan dismantle gbogbo ẹ̀ pátápátá, kan tú kalẹ̀.
Òun tiẹ̀ dẹ̀ pé lára nǹkan tó tiẹ̀ ìgbìyànjú kan àbí ọ̀rọ̀ kan tó sọ, ó ní kí ìjọba ra kinní kan tó ń pè ní drone tó bá fi ṣàwárí.
No, ó ní àwọn Air Force pé wọ́n ti ní drone.
Ó ní ó tún ní kán tún ní sí i kán lè fi rìn.
Wọ́n Pé wọ́n ní drone láti ṣe
Pé kọ́ láti èmi rò pé pẹ̀lú drone yẹn, pẹ̀lú drone yẹn máa rí tàgbẹ̀.
Tán bá tẹ̀ ṣe lé, tán bá ṣe léyìn, Tán bá ṣe léyìn, ṣọ́rọ̀ mi yẹn, yóò tún lè kọ́ àwọn tó kù tó tún rò bẹ́ẹ̀ lọ́gbọ́n.
Wọ́n á rí tàgbẹ̀.
If àwọn Boko Haram gan, yóò tún lè kọ́ àwọn náà lọ́gbọ́n, ṣọ́rọ̀ mi, because bá ti ń sọ lọ́lọ́wọ́ ẹ̀, nǹkan tó wà tó tún ṣe meeting pé káwọn tún lọ dá táwọn náà sílẹ̀ nítorí kíni?
Tán ṣe meeting.
Kéèyàn máa pèèyàn láì ṣe ẹran ẹran gan tá à ń pa gan, ẹ̀rù ń bàyàn ká tó wá ní ká máa múra wa, ká máa para wa.
Nínú ẹ̀ náà dẹ̀ ló ti sọ wípé òun ò ẹ̀, torí àwọn èèyàn máa ń sọ wípé nígbà tóun fẹ́ dorí òun náà
Tó bá jẹ́ ọmọ tiẹ̀, ó ṣe é.
Bẹ́ẹ̀ni, òun tó
ti fún àwọn bandits lówó láti gbà wọ́n, àmọ́ ó ní àwọn tí wọ́n sọ pé tó bá jẹ́ ọmọ òun òun dẹ̀ ní tó bá jẹ́ ọmọ òun gan làwọn bandits gbé, òun ò ní tọ́rọ́ kọ́bọ̀ tó
Ìyẹn náà ìdáhùn sí ìbéèrè yẹn, òun ló fi sọ eléyìí. Ó tiẹ̀ sọ, ìyàwó ẹ̀gbọ́n tiẹ̀ sọ, ìyàwó ẹ̀gbọ́n sọ, ó ní ọkọ sọ pé tó bá jí ẹ gbé, kò sí nǹkan
Yes, na ó rí ní ẹ̀ náà. Ó ṣe kó rí ní ẹ̀ náà.
Òun ò ní owó tóun fẹ́ san.
tó máa fi sílẹ̀.
Gbìyànjú nìkan nǹkan tó sọ nìyẹn.
Ó dẹ̀, lágbára Ọlọ́run, wọn ní jí wa gbé.
Àmín o.
Àwọn tó dẹ̀ ń jíyàn gbé náà, a ti gbàdúrà fún wọn tó Ọlọ́run ti gbàdúrà wa. Ẹ máa sọ kinní kan, tí ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ bá jáde látẹnu àwọn òjíṣẹ́ Ọlọ́run, kì í ṣe pé n tó máa ṣẹlẹ̀, ohun tó ti tọ́lọ̀ ti nǹkan tó ètò tọ́lọ̀ ti parí ni.
Ohun tó ti ṣẹlẹ̀.
Ṣe rí lóye máa ẹ jẹ́ ká sọ ohun tó ń jẹ́ òdodo ń bẹ̀. Àwọn tá à ń sọ yìí, ṣe báwọn kan ló wà lẹ́yìn wọn?
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan ló wà lẹ́yìn wọn nàbí ò bá nídìí obìnrin ò ń jẹ́ kúmọ́lú. Gbogbo àwọn tó wà ń bẹ̀, tí wọ́n bá ti tẹ ọmọ ọ̀dọ̀ tíyà jẹ dáadáa, Àjẹwọ́, àjẹwọ́.
Àjẹwọ́.
Ẹni tó máa sọ náà láti wàá mọ̀ báyìí. Ẹni tó bá dẹ̀, bóyá ẹni tó bá wá ní ohun tó lè fi tó wa létí nípa àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, àyè ti wà.
Àti
Ta ló fẹ́ já, ta ló jáde síta tó wà
Ẹ rí i pé àwọn olè tẹ̀rí yìí, wọ́n ní bàbá sàlẹ̀, Boko Haram, wọ́n ní bàbá sàlẹ̀, àwọn bandit sọ yìí náà, wọ́n ní bàbá sàlẹ̀.
Bàbá ìsàlẹ̀ wọn náà ló lọ ń gbà wọn nígbà táwọn wà.
Yes.
Àwọn agbófinró bá gbé wọn, àwọn bàbá ìsàlẹ̀ wọn náà ló
Ok, ńgbà tó lè bá pààyàn ń sìn tẹ́rí pé olè yìí pààyàn ẹ̀ ti láàrin ìṣẹ́jú kan sí kejì, wọ́n á fóònù wọ́n á ní ẹni yìí ẹ filẹ̀ o.
Bẹ́ẹ̀ni. Ọmọ wa ni.
Kí yẹ kó rí bẹ́ẹ̀ ṣe ọmọ wa ni kò yẹ kó rí bẹ́ẹ̀ náà.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó dáa náà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ láabi, ẹ tafà sókè, ẹ̀yin ló borí. Ẹ ti gbàgbé pé láyé òde òní, àrá máa ń fa, ó máa ń pa bàtà, ó máa ń pa jàwọ̀jàwọ̀ etí ẹ̀. Tẹ bá tafà sókè, tẹ̀ yí ló borí, ọfà yẹn máa padà sórí odó yà wá fa odó yà. Bó ṣe máa rí nìyẹn. Ẹ ní ti àwọn olórí wa, àwọn adarí wa, àwọn mínísítà wa, àwọn tó ń daṣẹ́ sílẹ̀ ní ẹ̀ka ti ìdájọ́ àti ti àwọn ilé ìgbìmọ̀ aṣòfin tó ń daṣẹ́ sílẹ̀, àwọn tí ẹ̀ka ìdájọ́ pàápàá lànà wọn tẹ̀ ṣe méjì nítorí kíni àwọn tí wọ́n ní ẹjọ́ nílé ẹjọ́ látìgbà tó ń daṣẹ́ sílẹ̀, kí ló ṣẹlẹ̀? Kò sí ọ̀rọ̀ kóòtù mọ́. Àwọn Judicial Staff Union of Nigeria, wọ́n ti daṣẹ́ sílẹ̀ láti ọjọ́ mélòó kan. Àwọn pálíámẹ́ǹtì náà, wọ́n darapọ̀ mọ́ wọn. Ńgbà tí mínísítà tó wà ní ojúkò pẹ̀lú wọn tó wá pe ìpàdé, ẹ jẹ́ ká gbọ́ látẹnu Babájídé ó yá Babátúndé tó lóun ló mójútó.
Bẹ́ẹ̀ ni, ṣe ọ̀rọ̀ yìí tẹ̀ Ó kọ́ni lóminú, ó tún wá kọ́ni lẹ́kọ̀ọ́ lábala kan tó pé a máa ní A máa ní African time.
Ó kọ́ni lóminú. Ó bomi tútù. Sí ọ̀nà kan. African time.
Ó ti máa wà African la a máa ní African time.
Àwọn Africa
Nigerian time.
Nigerian time.
Nigerian time.
Kájẹ ní Africa ní ọjọ́ ìyẹn agbésẹ́gbẹ̀ kan. Nígbà tó ní ìpàdé á wáyé ní aago 3, tó wá di pé àwọn tó fẹ́ wá tó àwọn tó jẹ́ Jusran yìí, wọ́n ti wà ń pàdé.
Wọ́n ti wà ń pàdé,
Wọ́n wá ń retí kẹ́hìn tó fẹ́ wá bá wọn ṣèpàdé kó wá, ìyẹn mínísítà, ìyẹn Chris, bàbá Chris Ngige.
Ngige.
Bẹ́ẹ̀ni.
Wọn rí wọn títí di ó kù díẹ̀ kágo 5 lù. Wọ́n wá ní pé ibẹ̀ làwọn yìí ti bínú jáde pé nígbà táwọn ń retí pé káwọn á jókòó kalẹ̀, àwọn ẹ̀rẹ́ táwọn fẹ́ bá ṣe pọ̀ wá dé. Ìgbà tí bàbá wo wà sọ, wọ́n nípa àwọn ti sún ìpàdé náà síwájú.
Ṣé wọ́n sọ fún wọn?
Nǹkan táwọn padà sọ, tí bàbá padà sọ nìyẹn o.
Tó pọ̀ bá ṣé wọ́n sọ fún wọn ni? Kò sọ fún wọn.
Wọ́n sọ fún wọn. Nígbà táwọn yẹn bínú lọ náà padà wọ́n sọ
Lẹ́yìn tó ti
Ẹ̀ báwo la ṣe gbọ́?
pé àwọn sọ láti sọ àwíjàre fáwọn èèyàn pé àwọn èèyàn sọ pé àwọn kálukú ní máa sọ tiẹ̀ pé àwọn èèyàn àwọn fẹ́ ṣèpàdé, ẹ̀rí pé àwọn daṣẹ́ sílẹ̀, ọgbà ẹ̀wọ̀n ń kún, alọ́gbà ẹ̀wọ̀n ń kún, aláìwọ̀n ṣèdájọ́ lákòókò tó yẹ kán ṣèdájọ́, fáìlì kún wájú adájọ́, gbogbo Gbogbo ẹ̀ wọ́n á rò pé àwíjàre táwọn gbọ́dọ̀ wí náà pé àwọn fẹ́ àwọn sún síwájú pé káwọn fi ṣe, wọ́n pè nǹkan ní MOU, memorandum of understanding, pé nǹkan tán àwíjàre tán sọ nìyẹn.
Àwíjàre. Wájú adájọ́. Tán sọ Ọ̀dà náà ẹ pé olórí lọ́ọ̀ lólórí máa jẹ́.
Bẹ́ẹ̀ ni tí bàbá Kingsley Ngige sọ nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ó kàn jẹ́ lórí Nàìjíríà ọ̀rọ̀ lọ́n fi gan, torí tán bá ní ìpàdé àdúrà aago 5 ni. Nígbà tó gbé bá ti bẹ̀rẹ̀ tẹ́tí ẹlòmíì gan gbà tẹ́ bá ń gbàdúrà lọ́wọ́ náà máa tẹ̀lé dé báṣubàṣu. Ìkànnì èmi díẹ̀ nínú wọn ló máa rí pé òun pẹ́ dé inú ìjọsìn tó máa dúró sẹ́yìn.
Ṣé ẹ rí ọ̀rọ̀
Ọ̀pọ̀lọpọ̀ máa ní lọ́wọ́jú ní báṣubàṣu.
Ọ̀rọ̀ olórí tẹ̀ sọ yìí, olórí ò lè dáṣẹ pa o. Àwọn kan ní ó ṣe meeting tí ó fún sí ẹnu olórí, ṣùgbọ́n ibi tí orílẹ̀-èdè yìí dé lénìí, ẹ jẹ́ ká wò ó, dàbí ẹni tó wà nínú plane. Plane máa fẹ́ já, ṣé pilot lálọ́ pè ní àbọ́lọ́hún?
Ọlọ́run.
Ọlọ́run lálọ́ pè. Tá a bá ti ráwọn tí ń wà tí ò da ni mo fi sọ wípé gbogbo àwa tá a pera lójú iṣẹ́ Ọlọ́run ọba tá a ti ìjẹ ìjẹkújẹ Tọ́wọ́ ò tí gbà wá, tí wọn ò tí gẹ̀ẹ́tì wa. Ẹ jẹ́ ká bẹ Ọlọ́run tí gbogbo àwọn tí ń hùwà tí ò dáa kán flush wọn dànù.
Ọlọ́run flush wọn dànù fúnra ẹ̀. Ọ̀dà náà pẹ̀lú àṣẹ Elédùmarè, Ọlọ́run bá máa bá flush gbogbo wọn. Òun náà kú ló dá wa, òun ló mọ̀ wá, òun ló mọ̀ wá. Ẹ tá a bá wo ti ọ̀rọ̀ gbẹ́jọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó kọni lóminú lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ti pàdánù ẹ̀mí wọn, pàápàá jùlọ nípa kó tó dé ọ̀rọ̀ EndSARS, ohun tó bí EndSARS, ọ̀pọ̀lọpọ̀ ló ti pàdánù ẹ̀mí wọn. Ẹ̀ tó yẹ pé di bá a ṣe ń sọ yìí, kó má jẹ́ pé EndSARS tó jẹ́ kí ìjọba gbé panel, àwọn ìgbìmọ̀ tó ń gbẹ́jọ́, táwọn kọ̀ọ̀kan ti ń rí owó gbà má bínú pé kò pọ̀ ná, ṣùgbọ́n ẹ bá fọwọ́ mọ eléyìí abáyín kẹ́dùn, táwọn kan ti ń rí gbà. Bóyá jẹ́ pé àwọn ìdílé kan tún gbà á, ìjà tún ṣẹlẹ̀ wípé àwọn ló yẹ káwọn gba owó yìí. Bó tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀, tí orílẹ̀-èdè Amẹ́ríkà yìí tó ṣẹlẹ̀ ní ọdún bíi mélòó kan sẹ́yìn, ìgbẹ́jọ́ ti jáde báyìí. Ìyẹn ni pé "I'm choking, I'm dying, I can't breathe." Ó ti yé yín nǹkan tá à ń sọ ní ẹni tí ọlọ́pàá Derek Chauvin tó kúnlẹ̀ lé George Floyd lọ́rùn títí tí yẹn fi gbẹ́mìí mì. Ìdájọ́ ti jáde báyìí. Arákùnrin Derek yẹn, ọlọ́pàá ń pe former police officer ní ìpínlẹ̀ Minneapolis ní Amẹ́ríkà lọ́hùn. Wọ́n ti dá lẹ́jọ́ báyìí. Àwọn ẹ̀sùn mẹ́ta tí wọ́n fi kàn án, wọ́n ní second degree intentional murder àti third murder case àbí àti second manslaughter, second degree, third degree murder àti second degree intentional murder. Wọ́n ti dá lẹ́jọ́ báyìí. Ẹjọ́ tí wọ́n wá dá ò ní pé ti second degree intentional murder, 40 years, third degree murder, 25 years.
Ó jẹ́ 65.
Ó di 65. Then second degree manslaughter, 10 years.
Ó jẹ́ 75.
75.
75.
Ayàlẹ́wọ̀n gbére.
Àmọ̀ pé àwọn ọjọ́ orí tó jẹ́ wọ́n dá ẹjọ́ yìí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye, ìfọ̀rọ̀wérọ̀, ìfọ̀rọ̀wánilẹ́nuwò, bóyá náà tún fi di ọjọ́ ìkú, bóyá bá jù bẹ́ẹ̀ lọ, fún bí ọjọ́ 2 jù bẹ́ẹ̀ lọ ni wọ́n fi wà lórí pé wọ́n fi mọ kán fi fẹnu kò lórí ẹjọ́ tí wọ́n máa dá arákùnrin yìí. Tó bá máa di lẹ́yìn ọ̀sẹ̀ 8, 8 weeks, wọ́n máa gbé ọ̀gbẹ́ni lọ sínú ilé ọgbà ẹ̀wọ̀n tó máa ti lò bí 75 years. Tàbá rò pé báyìí tó máa pé 105 years á jáde, àbí 115 years á jáde lọ́gbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n tó dùn mọ́yàn nínú bẹ́ẹ̀ jùlọ òní ti pé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, mo ní Nàìjíríà, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ó jókòó, ó gbọ́ ìgbẹ́jọ́ yìí gẹ́gẹ́ bí ohun tá a rí kà. Ààrẹ yìí ní pé òun gbàdúrà, òun fọkàn tó pé Olúwa má jẹ́ kán ṣe ẹjọ́ yìí dá, ẹjọ́ tó tọ́ àti tó yẹ òun kó jáde. Bí wọ́n ṣe dájọ́ yìí tán, gẹ́gẹ́ bí ohun tá a kà tá a gbọ́, ààrẹ fúnra rẹ̀ ló pe ẹbí George Floyd, tó pè wọ́n pé àdúpẹ́ lọ́wọ́ náà pé gbẹ̀yìn gbẹ̀yìn ẹjọ́ òtítọ́ ó jáde. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ní, "At last, at least God knows there is some justice. At least God knows that there is justice" ní orílẹ̀-èdè Nàìjíríà.
Amẹ́ríkà.
Nàìjíríà bẹ́ẹ̀ ni. Ẹni lọ́ọ́ fẹ́ fi lọ sílé agbára, tá a bá padà dé, Ká Sálàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ máa bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ ohun tá a fẹ́ gbéyẹ̀wò lábala tá a wà yìí òun ni ti ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ń wò pé kí ni nǹkan náà tó ń ṣẹlẹ̀. Wọ́n ní mẹ̀kúnnù ń pariwo, olówó náà wọ́n náà ti ń pariwo báyìí. Àwọn olówó ló ń pariwo lórí kẹ́ni kílù kó ya afẹ́kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ láti ohun tó jáde láti Ohanaeze Ndigbo lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní ìgbé ilé ààrẹ Aso Rock làwọn fojú sùn ní ọdún 2023. Ẹ̀yìn àwọn Ohanaeze Ndigbo, agbẹnusọ wọn, àwọn tí wọ́n fẹnu kò nìyẹn. N ta fẹ́ gbéyàwó ní abala tá a wà ó ní pé kí ni ká fojú sùn, irú ààrẹ wo ni kí Nàìjíríà fojú sùn ní ọdún 2023? Òun la fẹ́ pẹ̀kẹ́lù. A ti gbé bàbá wa, olórí ẹ̀sìn ni wọ́n, adarí ẹ̀sìn ni wọ́n, àgbàlagbà ni wọ́n. Ó ṣeé ṣe kí tí kò ṣeé ṣe wọ́n mọ̀ nípa civil war, àwa kà á ni pẹ̀lú bí wọ́n rẹ̀ ṣe ń tẹ̀síwájú lẹ́yìn civil war, gbogbo ẹ̀ la kà, pàápàá jùlọ nípa ti ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Haúsá àti ìmọ̀tán gbèsè tán fẹ́ gbé báyìí. Ṣùgbọ́n nǹkan kan ló fà á tó gbọ́n fi sọ pé àwọn fẹ́ kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Bàbá wa, jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ bá ká gbà bíbá ìwọlé. Ǹjẹ́ kí lẹ rò pé ó lè fà á? Agbègbè náà là ń gbọ́, nǹkan kan ló fà á tó ń lùlù fún wọn lábẹ́lẹ̀ wípé dandan dandan sẹ̀, A fẹ́ gbégbèsè. Àwọn ilẹ̀ Ìgbò náà kọ́kọ́ ń sọ ìyẹn Biafra, Yorùbá náà, ẹ̀ka Yorùbá, àwọn kan náà ti gbégbèsè pé àwọn fẹ́ kúrò. Kí nìkan tẹ́ rò pé ó lè fà yàtọ̀ sí ohun tí wọ́n ń sọ jáde?
Ẹ àkọ́kọ́ ń bẹ̀, kí ló fà náà ni wípé ọ̀kánjúwà. Ibi tọ́kànjúwà bá ti wà, kò ní sóòótọ́ ń bẹ̀.
Àwọn olólọ́kànjú àná méjèèjì.
Irọ́ yóò wà jọba. Àwọn tí ń jáláṣẹ ní olórí ọ̀kánjúwà. Tá bá ní ká wò ó, ẹ jẹ́ ká wo àwọn tó lò ní ìjẹta, tó lò lánàá, báwo náà ṣe lò tó gúnrégé, báwo ni tàwọn tàná náà ṣe lò tó gúnrégé. Àwa tèní, kí ló wá dé tí ò wá gúnrégé fún wa? Aróòótọ́ lọ́dọ̀ tìjẹta, aróòótọ́ lọ́dọ̀ tàwọn tàná, bọ́tà wa tèní náà àfi tìjẹta, àfi tàná, àfi kọ́gbọ́n. Ṣùgbọ́n ohun tá a fẹ́ jẹsẹ́, ohun tá a fẹ́ lòsẹ́, òun ló fa ọ̀kánjúwà wa lénìí tí ò fi jẹ́ kí ayé rojú. Báyìí bá dáa ni tá a róòótọ́, tá a rí ìfọ̀kànbalẹ̀, tá a rí, tá a níbi ìjókòó tó dáa, kí ló fà tẹ́nìkan tó pọ̀ ń fẹ́ lọ? Kí ló fà tẹ́nìkan sọ pé ibi tó ń wọ̀ ọ̀dà ṣe báyìí ní ìfọ̀kànbalẹ̀ àìrí tí wàhálà ń ṣẹlẹ̀ ní obìnrin fi ń sákò ní ọkọ, lọ́kọ náà fi ń sákò lọ́dọ̀ ìyàwó ẹ̀. Tí ìfọ̀kànbalẹ̀ bá wà, tọkọ tó trust ìyàwó, tí ìyàwó náà trust ọkọ, kò ní sí pé ẹnìkan lọ síbì kan. Ṣùgbọ́n torí pé kí ni, ọkàn ò balẹ̀ mọ́ lọ́tún, ọkàn ò balẹ̀ mọ́ lósì, ọkàn ò balẹ̀ mọ́ níwájú ló fi fà á. Ẹ jẹ́ ká wo ìjọba Umar. Ìjọba Umar nígbà tó jẹ ìjọba lẹ́yìn tó gba àléfà, tó bọ́ sórí àléfà títí ẹ̀, ìjọba yìí yóò wà lóru, tó bá ti dòru yóò máa wá lọ káàkiri, yóò máa lọ káàkiri, yóò máa lọ káàkiri, yóò máa lọ káàkiri, yóò máa lọ káàkiri. Ta ló bí ń pa?
Ó dá bí áńgẹ́lì.
Yes, á fọkànbalẹ̀, á fọkànbalẹ̀. Ọkàn tó wá fi balẹ̀ yìí, agbọ́n tó tún wí, agbọ́n tó sì sọ, àwa lè ṣe ètò lórí ẹ̀. Ìjọba mélòó lé ní ló lè wọ mọ́tò máṣíìnì kan lè gún? Ṣọ́rọ̀ mi yé yín? Àwọn tàná yìí ń fẹsẹ̀ rìn, wọn ò gun máṣíìnì, wọn ò gun máṣíìnì. Ṣọ́rọ̀ mi yé yín? So ẹ jẹ́ ká wò ó, ká ṣe dáadáa, ká tẹ̀lé àwọn tàná kí tèmi náà lè rojú. Lópin ìgbà tá a bá listen sára lò, ká gbọ́n tó tún sọ, ká gbọ́n tó sì ń sọ, ìlú ò lè rojú.
Níta ń jẹ́ ìbéèrè wọn.
Ẹ kú ató bàbá wa, ẹ kú atótónu. Ẹ wá jẹ́ ká wò ó lórí nǹkan tí àwọn ẹlòmíín sọ wípé kí wọ́n pè fún ìpàdé gbogbogbò, kí ìjọba tó wà lórí ipò nísìnyí àbí ààrẹ kó pe àwọn tó mọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú kí wọ́n mọ ọ̀nà ìtẹ̀síwájú fún orílẹ̀-èdè gẹ́gẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ nígbà ayé Yar'Adua. Àmọ́ ẹni tó jẹ́ agbẹnusọ fún ààrẹ, Garba Shehu, sọ wípé níwọ̀n ìgbà tí àwọn sòǹgbẹ ààrẹ, àwọn abániṣèjọba ti wà níkàlẹ̀, kò nílò wípé kí ààrẹ tún pe irú ìpàdé bẹ́ẹ̀. Kí lẹ lè sọ sí àárín yẹn?
Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi ti tèmi gangan fún ara mi, kí n fi kọ́ fi ṣe sample. Bí mo ṣe wà yìí, mo jẹ́ ìmọ̀ọ́mọ̀ àgbà ìlú 81 community ni mo jẹ́ aláṣẹ rẹ̀. Àìmọye àwọn nǹkan tí ń bẹ ńbẹ̀ tí mi mọ̀, ṣùgbọ́n mo ní láti fa àwọn kọ̀ọ̀kan sí àyè kọ̀ọ̀kan. Àyè kọ̀ọ̀kan tí mo fi wọ́n sí, àwọn ló máa fún mi ní àbọ̀.
Àbọ̀.
Àbọ̀ tó wá mú bá mi, màá tún wá pé àwọn tó tún jẹ́ ṣàǹkó ṣàǹkó láàjọ wá ṣe meeting ká tó Lórí rẹ̀ ká tó gbé kinní.
Lórí ẹ̀.
Tá a bá ní ká wo Yar'Adua nínú ìjọba tó yẹ pé ẹnìkan ò lè gbàgbé láyé ni, ṣùgbọ́n láyé tá a wà yìí, ìjọba alágbádá kọ́ là ń ṣe, ìjọba pàṣẹ wàá ni. Ìjọba pàṣẹ wàá ni. Ọkọ tó bá fi ń pàṣẹ wàá lé tó sọ̀yàwó rẹ̀ dẹrú, ilé á dàrú. Ṣọ́rọ̀ mi yé yín? Ọ̀gá tó bá sọ pé òun jọ̀gá kan, tó bá pàṣẹ wàá tí ò fi tàwọn kan ṣe, ibiṣẹ́ náà ò lè wà òkè. Irú nǹkan báyìí ó dàbí pé iṣẹ́ mọ̀ pé kéèyàn mutí díẹ̀, ó lè má mọ̀ tí ń sọ.
Kéèyàn mutí díẹ̀.
Ọkọ rẹ̀ máa ṣéǹjì díẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Yàtọ̀ sí pé ẹni tí ò mutí.
Tí ò mu rárá.
Ṣọ́rọ̀ mi yé yín? Á láti pẹ́rẹ́ wájọ́ ẹnìkan ṣerú ẹnìkan náà, because làákàyè tí ọ̀tọ̀, tí yín tèmi ọ̀tọ̀, á wà kó gbogbo làákàyè jọ, àjọ fẹ́ fi darí àwọn kan ní àwọn tó fẹ́ darí wọn ṣerú náà. Tá a bá ṣe bẹ́ẹ̀, kò ní sí wàhálà. Sọ̀rọ̀ yẹn kò díẹ̀ káàtó.
Ǹjẹ́ àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀ mọ irú olórí tá a nílò, pé olórí báyìí gan la nílò fún orílẹ̀-èdè Nàìjíríà? Ǹjẹ́ àwa gan mọ̀?
Òun mo fi sọ yìí pé òṣèlú ò sí mọ́, ọ̀jẹ̀lú ló wà. Òṣèlú kò sí mọ́, ọ̀jẹ̀lú ló wà. Àlọ́ ń lọ, àbọ̀ ń bọ̀, arántí èní, à ń lo èní lọ́wọ́. Ẹ̀dá kan mọ tí ilẹ̀ ó ṣùbà wa láyé, àtẹni tí ilẹ̀ ó ṣùbà láyé, àtẹni tí ò lè ṣùbà láyé, gbogbo à ń sọ̀rọ̀ bí 100 years tá a sì mọ̀ pé bóyá ilẹ̀ lè máa ṣùbà wa láyé. A ní ẹjẹ́ àtọmọ ẹ̀yìnsẹ́ àtolórí gbogbo apátápátá àdá. Sọ̀rọ̀ mi àdá. Àwọn olórí wa wọn wá tẹ̀ wá rò ní wípé kéèyàn fi báyìí kó ní ilé ní Amẹ́ríkà, ní London, káàkiri gbogbo àgbáńlá ayé. Tó bá tẹ̀ wá padà wá kó láyé, talent tí ó padà jogun kinní náà?
Bóyá ṣìwèrè.
Ta ni ó wà? Yes, talent tí ó jogun kinní náà? Ogun tiyín, ogun tèmi, ogun tọ̀tún, ogun tòsì, mú wá kójọ. Ẹ dákun, mélòó mo lè jẹ? Ó dàbí àwẹ̀ tá à ń gbà ń sìn. Ẹ gbé ọsàn síwájú, porridge síwájú, fried rice síwájú, salad síwájú. Tí ẹ bá ti Ó lè náà pé bẹ́ẹ̀.
Láago 7. Ó lè pé
Ó lè náà pé bẹ́ẹ̀. Ẹ sì ráwọn nǹkan tó jẹ́ pé ebi ń pa ẹ wá ní kó lè má wà.
Ṣùgbọ́n nínú nǹkan márùn-ún tí mo kó síwájú yìí, mo fún ẹ̀yin lẹ́tọ̀ọ́ tí yín, mo fún bàbá mi lẹ́tọ̀ọ́ tí wọn, mo fún ìyá mi lẹ́tọ̀ọ́ tí wọn. Ten everybody bá ti yó, kí ló tó kù?
Ìdùnnú á wà.
Ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè gangan gangan gangan, òtítọ́ ò sí mọ́, ọ̀kánjúwà ń dàgbà. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ní tí bàbá wa kú òun ní ti èyí tí bàbá wa gbẹnu lé òun la fẹ́ fi sọ nípa ti ọ̀rọ̀ Ramadan àti ẹ̀bùn tí iléeṣẹ́ Kaftan TV lórí ètò Ká Sálàyé èyí tí ó nà sí orí afẹ́fẹ́ fún gbogbo wa. Ẹ fetí sí àwọn ìpolówó ilé ẹ̀sánwó fún Babátúndé ìbéèrè àti ibi nọ́mbà tó máa pè sí.
Bẹ́ẹ̀ ni, ìbéèrè tí a kọ́kọ́ béèrè ni òpó ẹ̀sìn Islam mélòó ni? Àwọn kan wá dárúkọ ẹ̀ ní ṣẹ̀ǹtẹ̀lé gẹ́gẹ́ bí ẹni tó dárúkọ ẹ̀ wọ́n ṣe pé Bẹ́ẹ̀ tó ti gbà á.
Tó ti gbà á.
Wọ́n dárúkọ àkọ́kọ́.
Wọ́n ti dárúkọ Èèyàn tó ti gbà.
Wọ́n ti dárúkọ ẹ̀. Orúkọ wọn ní Adéògùn Anat.
Anat.
Ìkòròdú ni wọ́n ń gbé, àwọn ni wọ́n gbà. Nọ́mbà tí wọ́n máa pè sí lórí ètò ó ní 09079419272. Ẹ jẹ́ kí n tún pè sí lẹ́ẹ̀kan tó bóyá táwọn
Kó lè yé wọn.
09079419272, orí ibi tí wọ́n á pè sí nìyẹn. Lórí ìbéèrè kejì, àbí tí wọ́n sọ pé
Súnà wo ló
Súrà wo, bẹ́ẹ̀ ni, súrà wo ni ó bẹ̀rẹ̀ alukuran àti èyí tí ó parí ẹ̀? Bẹ́ẹ̀ ni, pé ká àti ìrẹ́yàn tó gbà, àti ìrẹ́yàn tó gbà Bẹ́ẹ̀ ni.
Àti ìrẹ́yàn tó gbà àti ìrẹ́yàn tó gbà yẹn. Àti ó dà pé yẹn náà ni méje èyí tó tún tẹ̀lé.
Èyí tó tún tẹ̀lé
Yẹn ni ti sù àbí
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Tí a bá forí kanlẹ̀, tí a bá forí kanlẹ̀, kí ni a máa ń wí?
Tá a bá forí kanlẹ̀. Wí,
Tá a bá ti forí kanlẹ̀ lọ sí sujud, kí ni a máa ń sọ lórí ìforíkanlẹ̀ wa?
sujud, Gbogbo ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta títẹ̀ ní wọ́n máa bá wa pè, àlejò wa ló máa bá wa fún yín nìyẹn. Ó dá mi lójú pé ẹ̀ka nìkan fún wa, ó dá mi lójú pé bóyá òun ló máa rọ̀ jù àti lè sọ. Orí nọ́mbà tẹ máa fi ìdáhùn yín ṣọwọ́ sí lẹ́ẹ̀kan sí òun ni 09074941927. Ẹ jẹ́ kí n pè lẹ́ẹ̀kan sí, 09079419272. Ṣé ẹ rí ìbéèrè tí ó kọ́kọ́ gbà yẹn? Ìmáàmù àgbà Àgẹlẹtẹ Ìkòyí tó jẹ́ àlejò wa lórí àlejò lórí ètò, àwọn ni wọ́n fún wa ní ẹ̀bùn. Ẹni tí ó gba ẹ kínní ó ti gbà. Ó nọ́mbà tí ẹ máa pè sí, tẹ́ máa fi ìdáhùn yín ṣọwọ́ sí, ẹ má pè, ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ má pè, ó ní 09079419272. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín lọ síbẹ̀ tààràtà. Ẹ bàbá wa, jẹ́ ká padà sórí ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò lórí ọ̀rọ̀ tí ẹni tó yẹ ká fojú sùn. Àwọn kan ní ọ̀dọ́ ló yẹ kó ṣe, àwọn kan ní Haúsá ni kò ṣe, àwọn kan ní ilẹ̀ Ìgbò ló kàn. Pé láti ìgbà tá a ti gba òmìnira, yàtọ̀ sí First Republic àti half Second Republic, pé àti rí ààrẹ, wọ́n lè jẹ́ gbákejì o láti bo ẹ̀yà Ìgbò. Ṣé ó lẹ́tọ̀ọ́ ká fojú sùn? Tẹ́tẹ́ bá tó wá fojú sùn láti ibẹ̀, irú nǹkan wo ló yẹ ká máa retí láti ibẹ̀ wá?
Ẹ tá bá ní ká wo, Ọlọ́run ló dá orílẹ̀-èdè Nàìjíríà, Amẹ́ríkà gbé, Ọlọ́run ló dá. Òjíṣẹ́ tó gbajúmọ̀ méje tí à ń tẹ̀lé ní Anabi Muhammad àti Jésù Kristi. Ọlọ́run máa dá wọn sí orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run ò dá wọn sí orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run ọba ló mọ ibi tí ààrẹ pàtàkì yóò ti wá. Ọlọ́run ló mọ ibi tí ààrẹ pàtàkì yóò ti bá yẹ pé bẹ́ẹ̀ láàrẹ pàtàkì yóò ti wá tí ó rọ̀ wá lọ́rùn tá à ní rí dààmú, kọ́lọ́run kó jù síbẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Ṣùgbọ́n tó bá yẹ pé ìdààmú tó ṣẹlẹ̀ ń bẹ̀, à kò ní jù síbẹ̀ o. Ṣùgbọ́n tá bá tẹ̀ ní ká wo àwa tá à ń du, tá à ń sọ pé àfẹ́ dolórí, àfẹ́ dolórí, kí là ń lọ ṣe ń bẹ̀? Ṣé fi aráàlú ni?
Ìbéèrè ńlá.
Àbí fi ẹnu wọn, àbí fi ara wa, àbí ká lè máa bọ̀ kán sọ pé ah, ìdílé lágbájá, ààrẹ ni o, àwọn ló ń bọ̀ o, ọmọ ààrẹ ni, bàbá rẹ ni, ìyá rẹ ni. Asán lórí asán ni o, òfo lórí òfo ni. Gbogbo apátápátá ká mọ̀ pé tá a bá pẹ́ láyé àdìtàn, bá pẹ́ láyé àdìtàn, ìtàn wọn làwọn tá a bá fẹ́, tá a fẹ́ dà ń bẹ̀, ká ṣe dáadáa. Ẹni bá sọ̀rọ̀ ẹni ó sọ̀rọ̀, ẹni tí òrùlé kò lè sọ̀rọ̀. Ẹ jẹ́ ká rántí ìkan náà, gọ́fúnà wa tó kú láìpẹ́ yìí, ayé ń sọ dáadáa nípa nígbà tó ń kó láyé. Èyí náà làwọn mọ̀lẹ́kọ̀ọ́ máa gbọ́ pé ah, ẹni yẹn ní ire ni. Èmi àti ìwọ, kí wọ́n fẹ́ sọ lẹ́yìn tí wọ́n táwọn náà bá kó láyé? Ibi táàrí ó ti wá, tá a bá sọ pé ọ̀dọ́ ni, ẹ jẹ́ ká wò ó. Ẹ bó tilẹ̀ òun kólódó wà yunifásitì tó, a lè fi wé ọmọ secondary school tó jẹ́ pé ó gùdù.
Ìrírí Ìrírí la lè fi ṣe ìlú yìí, ìrírí ni.
Mọ̀wé.
Tá a bá ní ọ̀dọ́ tó yẹ kó lọ sí nursery school, primary school, secondary school, ó jáde, kò tí ì rí rírí kan ti secondary school, ayé sísà nìkan ló ṣe rí.
Ṣe pọ́jọ́ orí.
Ṣùgbọ́n ẹni tó ti rí wàhálà, ẹni tó ti rí àdánwò, tó ti rí fìtínà, tó yẹ pé wàhálà lè dé, ó lè dúró, tó sì ní làákàyè, tí ó ń ṣe oníjẹkújẹ, tó rọ́pọ̀lọpọ̀ àgbàlagbà míì tó ń bẹ tó jẹ́ pé oníjẹkújẹ, oníràn dáadáa làwọn náà. So irú àwọn yẹn bẹ́ẹ̀ ni pé ká àní ká bí Ọlọ́run tì í ni, ká wá wò pé láńgbájá yìí láti ìgbà tó ti bẹ̀rẹ̀, tó ti wà títí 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 tí wọ́n mú ládùúgbò, ẹ jẹ́ ká wádìí rẹ̀ dáadáa ká tó tì síbẹ̀.
Àmọ́ wọ́n máa ń sọ wípé àwa ọ̀dọ́ ni ògo ọjọ́ iwájú. Ó ti àgbà tí mo ti wà ní ìkókó ni mo ti ń gbọ́ pé
Náà ti ń sọ. Ọ̀dọ́.
Ọ̀dọ́ ni ògo
youth are the future of nísìnyí. Àwọn bàbá àgbàlagbà, àwọn bàbá 60, 70 tó ti ń ṣe látìgbà yẹn náà, sápò wọn náà ló tún ṣì ń yí.
Náà ṣì wà ńbẹ̀.
Ṣe pẹ̀lú Not Too Young to Run tí wọ́n dẹ̀ gbélẹ̀ láìpẹ́ yìí, ṣé ẹ ò rò pé àsìkò ọ̀dọ́ ti tó kí wọ́n tiẹ̀ fún wọn ṣe lẹ́ẹ̀kan, wọ́n wá wo bí wọ́n ṣe fẹ́ ṣe é?
Mi ò Mi ò lásìkò ọ̀dọ́ ò tó sẹ̀, ṣùgbọ́n ààrẹ orílẹ̀-èdè tá à ń wò ìdábá ní ká wo ìjọba tá à ń ṣe yìí, society ni wọ́n rotate láàrin ara wọn ni.
Jàmọ́ ni. Láàrin ara wọn.
Sà, tẹ́ bá gbàgbé, ṣe pé láti bẹ̀rẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà pẹ̀pẹ̀, àwọn ọ̀dọ́ náà ló ti kọ́kọ́ ṣe ìjọba orílẹ̀-èdè yìí. Tá a bá Náà kọ́kọ́ bẹ̀rẹ̀.
Náà kọ́kọ́ bẹ̀rẹ̀.
Tá a bá gbàgbé ẹni tó jẹ́ ààrẹ
Gowon.
Yes.
Ọmọ 20
Ọ̀dọ́ ni wọ́n.
Ọ̀dọ́ ni wọ́n.
Ẹ wo ẹ wo Ẹ wo bàbá wo Olúṣẹ́gun Ọbásanjọ́, nígbà táwọn náà wọn tí ìjẹ́pọ̀ ti dàgbà púpọ̀ nígbà tó fi jẹ́
over 30. Wọn ti dàgbà púpọ̀.
Ẹ tẹ o speaker Ogun State tẹ́lẹ̀, Bankole.
kọ́kọ́ jọba.
Bankole.
Ṣe bọ́dọ̀ ni?
Ọ̀dọ́ ni. Ṣùgbọ́n nǹkan tá a fẹ́ wò náà ni
Àbá.
Ilé ìgbìmọ̀ aṣòfin ò ti dàrú ńgbà tó wà ńbẹ̀.
ilé ìgbìmọ̀ aṣòfin ti dàrú. Ó lo bẹ́ẹ̀.
Àmọ́ bá tó ti bọ́ sọ́wọ́ àwọn bàbá yẹn, àárín ara wọn náà ló ti ń rotate.
Ohun tó ṣẹlẹ̀ ni pé àgbà kọ́dọ̀ ṣe, ṣùgbọ́n ọ̀dọ́ tí ó ṣe, àwọn ọ̀dọ́ tí ó ṣe náà, ẹ jẹ́ ká ju ṣẹ́ni sí wọn lọ́wọ́, ká ju ṣẹ́ni sí wọn lẹ́sẹ̀, ká ju sí wọn lọ́rùn. Má kọjá ibi tó wà yìí. Bó tilẹ̀ ń kó ọṣọ tó dáa tó, gẹ́gẹ́ bí òwe mi pé oníkẹ̀kẹ́ tó yálé epo, ó kú ibi tí ó rà á sí. Tó o bá ti mọ̀ pé ò ní bàdílé ẹ̀ jẹ́, tó o fẹ́ ba orúkọ orílẹ̀-èdè rẹ jẹ́, ṣe é dáadáa. Ṣé ní gbogbo àwọn bàbá yìí tó wà ń bẹ̀ pátápátá pátápátá, wàláhì, ẹni máa kú tèntọ́la tí òmùkú máa kú tèntọ́la tí ń dá àìmọye ọdún ni wọ́n. Gbogbo àwọn tí ó dẹ̀ jẹ́ ká gbá wọn dànù, àwọn tó ń pariwo ẹ̀jẹ̀ ìjẹ́ ká dìbò yàn wọ́n síbẹ̀ náà, àwọn yìí ṣe control ju gbogbo àwọn oníjẹkújẹ yìí lọ. Ẹ dákun, ẹ jẹ́ ká gbogbo àwọn bàbá yìí, oníjẹkújẹ ni wọ́n. Ah, mélòó ni ìjọba tó lè ṣe bí Yar'Adua? Ìgbà tó débẹ̀ mọ ohun tí kò tó ṣe kí ni nísìnyí mọ ìtàn rẹ̀ kó sínú mọ́tò sí ni. Ẹ̀wọ̀n káwọn tó ju wa ń rìn náà, ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ náà, ebi ń pa àwọn èèyàn, àwọn kan sì kó ìsílẹ̀ wọn mọ ohun tó fẹ́ fi ṣe mọ́. Tòun ti bẹ́ẹ̀ náà, wọ́n tó fẹ́ lọ síwájú. Ta ló láṣẹ? Ta ló lágbára? Ta ló nípò? Ta ló gbìyànjú síbẹ̀? Kí ló dé tá àwa rántí Ọlọ́run, ká rántí àtúbọ̀tán?
Gbogbo wọn ni ẹ jẹ́ ká tó ṣe lọ lórí ètò. Mo fẹ́ lórí mi tí ẹ fọ ẹnu kò tẹ́ fẹnu tẹgbẹ́nu lé ipe ká rántí Ọlọ́run. Mo fẹ́ wò pé ẹ̀yin gẹ́gẹ́ bí adarí ẹ̀sìn, gbogbo àwọn tá à ń darúkọ ìtọ́jà bàbá bàbá yìí náà, ọmọ ìjọ náà ni wọ́n. Ǹjẹ́ ó ní ipa àbí ipò tí ẹ̀ ń kó nínú ayé wọn nígbà tí wọ́n bá wá sọ́dọ̀ yín, káfíyẹn ṣe kásẹ̀tò ní abala táwọn yìí?
Ipa tá à ń kó pọ̀, ṣùgbọ́n ká sọ ọ́, ṣọ́rọ̀ mi yé yín, ọ̀pọ̀lọpọ̀ lè gbọ́ ṣọ́mu lò. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, àwa tá a wá ń sọ gan, tá à ń sọ lẹ́nu, ṣáà náà mú lò, ṣáà náà mú lò, ṣe bá náà la tún tọrọ àforíjì fún wọn. Ókè, eré mi ń sìn àṣemọ́mù, ọjọ́ tí n bá lọ kí jímọ̀, mo sì léèyàn mẹ́ta tó ìtún lè kí lẹ́yìn tèmi. Tèmi ò bá lọ, ẹnìkan tó wà, ẹnìkan tó wà, ẹnìkan tó wà. Ṣùgbọ́n láàárín àwọn tí mo sọ yìí, àwọn kan ń bẹ tí mo yọ àwọn kan dànù. Àwọn ibi tí ó yọ ká ti rí ẹ̀gbin, tá a bá ti rẹ́gbin ń bẹ̀ lọ́dọ̀ òjíṣẹ́, kí làwọn ọmọ yẹn fẹ́ gbọ́?
Náà tó lè kí Jímọ̀ fáwọn èèyàn.
Àbí kí làwọn yẹn fẹ́ gbọ́? Ah, ìlú yẹn, jẹ́ ká wò ó, àwọn kan ń bẹ. À ń pariwo Jésù Kristi, à ń pariwo ànábìá Muhammad, mọ́tò rò náà gùn kákọ́ gbé látọ̀dọ̀ òjíṣẹ́ náà. Òjíṣẹ́ gan ti lójú ọmọ ọjọ́ lọ. Nígbà tí orí mi ń gun mọ́tò 5 million, ọmọ ọjọ́ tó sì ń fún mi lówó, tó sì ń gun tí ò ní 1,000, mo tó fẹ́ gba tọwọ́ ẹ̀. Ẹ dákun, irú pèsè wo mo fẹ́ sọ fún àwọn ọmọ yìí? Ó kì í sọ wọ́n sanwó ojú fún mi, wọ́n sanwó ọ̀tún fún mi. Ẹ wọlé tí mò ń gbé gẹ́gẹ́ bí èmi. Ǹjẹ́ gbogbo àwọn tó wà lẹ́yìn mi, kí ìnira wọn tó ń bá wọn kakọ́ gbé láti bẹ̀? Irú wàásù la fẹ́ ṣe? Ó kẹ́ni tí ebi ń pa tó lọ ṣọ́ọ̀ṣì, ẹni tí ebi ń pa tó lọ sí mọ́ṣáláṣí, ìwọ tó sì yòó tí wọ́n ń sọ kíní fún wáàsí olè fẹ́ ṣe tó gbọ́ kò lè gbọ́. Òun ni pé látọ̀dọ̀ àwa adarí ẹ̀sìn, ẹlẹ́sìn kìíní, ẹlẹ́sìn kejì, ìbàjẹ́ wà láàárín ara wa náà. Ó dẹ́ jẹ́ ká wo àwọn ẹlẹ́sìn kan bẹ, wọ́n ṣe sílò lọ́dọọdún, àbí kí ló ń porúkọ rẹ̀? Ǹjẹ́ owó rẹ̀ wọ́n lè ná dán kán ọdún tó bọ̀ tó tún dé? Wọ́n lè ná tán. A sì rẹ́ni tó jẹ́ pé ìyà ń jẹ ń bẹ̀, ààrẹ tí àdánwò ń bá ń bẹ̀.
Ní ọkẹ́, má jẹ́ kí n dárúkọ, láìpẹ́ ìta bẹ̀rẹ̀ àwẹ̀, owó kan wà wọ́n máa ń pa tábà ti gba fíṣẹ̀ bíi láì, a máa ń pa nǹkan bíi 130. Nígbà tó ń lè gbowó wá pé 130 náà pa lánàá, náà pa ní ìjẹta o. Ìgbà tó ń gbé ti àárọ̀ yìí wá, a bá 70,000 bẹ́ẹ̀. Kí báwo ló ṣe lọ? Kò dẹ̀ tí dọ́dọ̀ ọmọ ọjọ́.
Kò tí dọ́dọ̀ ọmọ ọjọ́.
Kò tí dọ́dọ̀ ọmọ ọjọ́. Ok, lágbájá kò gbọdọ̀ débẹ̀ mọ́. Ìgbà tó padà tún wá gbà á, padà tún wá rí ju owó yẹn lọ. Ibo ló wà yẹn?
Àárín wa.
Àárín àwọn ẹlẹ́sìn gan, ìbàjẹ́ wà ń bẹ̀.
Àárín wà nù wa.
Ìbàjẹ́ wà ń bẹ̀.
Àkókò wa bá a ṣọ̀rẹ́, ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ lórí àwọn nǹkan tá à ń gbé yẹ̀wò pé irú àwọn olóyè ká fojúsùn lọ́dún 2023. Bàbá, màmá, ó dá mi lójú pé ẹ ti rí ìkan àbí méjì dìmú. Ẹ bàbá wa, a dúpẹ́ púpọ̀ tí a pè yín tí ẹ wá sórí ètò. Ká tó wá kálẹ̀, ẹ bá wa fún náà ìbéèrè ti tòní sórí afẹ́fẹ́ fáwọn èèyàn.
Gbogbo wa náà la mọ̀ pé àwẹ̀ tí à ń gbà yìí, wọ́n ń pè kan ní Rajab àti Shaban. Tí Rajab bá lọ, tí Shaban bá tẹ̀lé, Ramadan. Àmọ́ wa ń kà ní òǹkà méjì. Òǹkà méjì ni pé ó lè jẹ́ òǹkà kínní, ó lè jẹ́ òǹkà kejì, ṣùgbọ́n òǹkà wo ló gbọ́dọ̀ wà táwọn gbọ́dọ̀ dì ká tó sọ pé ah, a gbọ́dọ̀ ṣọdún?
Ṣe ti gbọ́? Wọ́n ní òǹkà wo ló yẹ kí àwẹ̀ wà ká tó sọ pé àfẹ́sọdún? Ìyẹn ni ìbéèrè títí òní. Ẹ máa fi ìbéèrè yín ṣọwọ́ nípa àtẹ̀jíṣẹ́ sí 09079419272. Lẹ́ẹ̀kan sí, 09079419272. Bàbá wa, dúpẹ́ púpọ̀ nítorí pé gbogbo ìgbà tá à ń pè yín náà ó lẹ̀ ń jẹ́ wa. Lágbára Ọlọ́run, àwa a máa máa rí yín, ẹ̀yin náà máa máa rí wa, kò ní rẹ̀ yín. Àjíǹde ara a máa jẹ́ fún gbogbo wa pátápátá, àtẹ̀yìn ara lé pẹ̀lú ìfẹ́ tí ẹni sí wa tó lówó lẹ fi ń wò wá. Ẹ subscribe ni, bẹ́ẹ̀ ni àtẹ̀jíṣẹ́ tẹ̀ ń ṣe náà owó ni. Ẹ kú ìnáwó, ẹ kú gbogbo ìgbà wa, ìjókòó tẹ̀ ṣe náwó NEPA báwa tẹ̀ ń san ẹ̀yin náà pẹ̀lú tí ìfẹ́ tẹ̀ ní sí wa náà ni. Títí ọjọ́ Friday tá a máa pàdé lórí ètò Ká Sálàyé.
Ìpolówó wa o.
Ìpolówó.
Làgùn.
Bẹ́ẹ̀ ni, àti ìgbọ̀wọ́ fún ẹ̀bùn àwẹ̀, à ń retí ẹ̀, à ń retí ìpè tán náà máa pè wá. Tán bá pè wá, a máa sọ fún yín bó ṣe jẹ́. Bàbá wa ti náwó gidigidi fún wa lọ́wọ́ tá a wà. Títí ọjọ́ Friday tá a máa pàdé lórí ètò Ká Sálàyé, ire o.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.